Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kó wá síbí.
Ṣáyè tí wà lọ. Ayé wà bí ayé wà bí ayé wà bí. Ẹgbẹ́ sókè bí báyìí.
Ẹ̀sùn síbí.
Ó ti ń sókè ní
Ẹni tiẹ̀ padà, ẹni tiẹ̀ padà. Ẹni padà lọ́wọ́ má gbà.
Sáyé wà lọ́dọ̀ yín. Sáyé wà lọ́dọ̀ yín. Sáyé wà lọ́dọ̀ yín báyìí.
Ẹja gbé padà. Ló wá rìn wá tó set. Ó ti sún, ó ti sún, ó ti sún.
Ẹ filẹ̀ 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 kò sí kankan ẹ filẹ̀ ẹ filẹ̀.
Ẹjọ́.
Ó ti tó máa lọ kò sí kankan. Sorry.
Fàdákẹ́dà.
Kó ń bẹ́ẹ̀ jọ gbé fọ́tò ẹ̀ náà.
On behalf of the family and the Muslim community, we are sorry for the delay. You please accept. There was a big man while on earth. There was also a big man while he went to heaven. The shovel.
Iṣẹ́ ẹ jọ.
Mr. Oladiran Ishola Ibironke, you are dust, and dust shall you return. May you rest in perfect peace. Give the wife, the wives after the wives and the children. Ẹ bá wọn gbọ́, ẹ bá wọn gbọ́, ẹ bá wọn gbọ́. Help them to take it. Yeah.
Oh yeah, put it there, okay? Oh yeah, put it.
Thank you. The children?
Are you ready? Where's the way back?
Thank you.
Next, next. The children.
That's okay.
May the soul of our father, brother, and friend, Mr. Oladiran Ishola Ibironke, and may the souls of all the faithful departed, through the mercy of God, rest in peace.
No to drop the thing.
Thanks so much.
Are you ready?
So we have concluded with the dust to dust.
Huh?
So they will do the other filling of the graveyard and they will cover it.
That place.
Once again, thank you and God bless you all.
Thank you.
Sleep on.
Thank you, sir.
Use that truck and lift it.
Leave the gasket.
Leave the gasket.
Leave the gasket.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn so that you can pick them well. Ẹ máa sún sẹ́yìn bàbá ṣe ń bọ̀. Ẹ máa sún sẹ́yìn. They're already coming.
Move, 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 go outside. You go video thing, what video?
Is it opened? Is the car opened?
No, na I asked you now. Ẹ get kọ́kọ́rọ́, ẹ get kọ́kọ́rọ́.
Hey, Mr. Gbadebo.
Mr. Gbadebo. Mo lọ́wọ́ wà.
Ó
Tó ti ṣe ọyọ wọlé.
Ṣẹ́gun enter. Oya. Put this thing on top of the car.
Madam, move, madam, move, madam, move, madam, move.
Calm down.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.